Ó kí gbogbo ọmọ kóòtù òjíire bí pé àtúnjọ kú déédéé àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi ní déédéé àkókò yìí. Àánú Ọlọ́run alààyè ò ní fi wá sílẹ̀ o. Adúpẹ́ ẹ̀mí rí ẹ̀mí ojú tó túnra rí òwe àkàlà mi ò ní wáyé tiẹ̀ ní wá mi ti àní wàrà wa tì. Pápápá, àkọ́sórí kan bẹ tá a kà nígbà tá a wà nílé ìwé àkọ́bẹ̀rẹ̀ nínú ìwé JF Ọdúnjọ. Àwọn kókó kan bẹ́ẹ̀ tá a lákàkún ẹ̀. Tẹ́ bá wò ó, Samuel Johnson pẹ̀lú àwọn nǹkan kan, wọ́n fi ìtàn fẹ́fọ̀ Ọ̀yọ́ Aláàfin dáadáa. Ẹ lè bú wọn mi bá fún wèrè lọ́kọ̀ ọ̀dọ̀ ara rẹ̀ ní òròkó sí. Kí ni àkọ́sórí ọ̀hún? Ọládìgbòlú, Aláàfin Ọ̀yọ́, ọba ńlá tí fọba jẹsẹ́ rántí ngbà náà. Ṣé gbogbo alájọ ká á kà á sọ kókó tí mo fẹ́ mú jáde ńbẹ̀ mọ́kó tó di páàkà eléyìí o. Lára àwọn ọmọ Ọ̀yọ́ tó sọ̀rọ̀ tí mo mọ̀ wípé àwọn náà rí àwọn nǹkan tí mo sọ, ṣùgbọ́n kò sí nínú wọn tí ó sọ sakata para páwí kókó sòótọ́ ọ̀rọ̀. Eléyìí tí wọ́n kọ́kọ́ rí tàbí tí wọ́n rí dáadáa jù ń bẹ̀ ni pé Awíkóńkó ń bú Aláàfin, Awíkóńkó ń bú Ọ̀yọ́. Tábà sì wá ní kí wọ́n mú bí tá a ti bú Aláàfin wa, wọn ò ní rí mú jáde. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé okùn onígùngùngùn kọ́mọ̀ níbi tó ti gun wá àti pápá bí ọ̀bá sí n tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán, ẹ̀kún ní bákun wá. Mo sọ wípé gbogbo ohun tí mò ń ṣe pátápátá, àbí ká sọ pé 90 to 95% nínú ẹ̀, n tí ń tọ̀yọ́ wá là ń fèsì sí. So oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n sòótọ́ ọ̀rọ̀. Ọ̀yọ́ nìkan ni ò lè sòótọ́ ọ̀rọ̀, and you can't blame them. Ẹ̀yin náà lẹ́ni bọ́n bá fún wèrè lọ́kọ́ ọ̀dọ́ ara ẹ̀ ní òròkó sí. Ọ̀rẹ́ mi tí mò ń sọ ń pa rẹ̀ náà ni Ajàmbàdàn. Bọ́ bá dá àwọn ibì kan tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, yóò ní gbogbo eegun àti iṣan òun lòun ó fi defend Ọ̀yọ́, pé kò sí bí ó ti ṣẹlẹ̀, òun ó defend Ọ̀yọ́ sáà ni. A jẹ́ pé èmi náà ìsọ máa lè bí n bá pé gbogbo eegun àti iṣan àti omi ara àtẹ̀jẹ́ ara mi mo fẹ́ fi defend àpèrè Oòduà. Kò ń ṣe ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan ńlá ń defend lákọ̀ọ́kọ́, bó tiẹ̀ jẹ́ pé ẹni tó wà lórí àpèrè Oòduà ọ̀tọ̀ sí ká dáàbò bò, ká defend wọn, ṣùgbọ́n àpèrè yẹn gangan ló wà important, because àpèrè tí gbogbo ẹ wá fi ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ lónìí, àpèrè Aláàfin ni. Àpèrè Aláàfin deserve kéèyàn ó protect ẹ̀, ó deserve àpèrè, ó deserve ààbò. But ẹran tó kú àbí ọmọ tó kú lọ́fà yẹ ìfádíkálẹ̀ pọ̀n, ẹran tó mérè jẹ ló ní kí gbẹ̀gìrì ọ̀sán. Àwọn aláìmọ̀kànmọ̀kàn tí ń bẹ láàrin àwọn èèyàn gidi tí ń bẹ lọ́yọ̀ọ́, àwọn akóbá ní èkúté ilé, ejò kì í jàgbàdo, tí wọ́n ń bẹ ń bẹ, tí wọ́n ń sọ̀kò àlùfá síta, tí wọ́n ń sọ̀kò àlùbá síta, àwọn ni wọ́n ní ká sọ ìdárọ́ padà sí àwọn. Ẹ̀wá mọ̀ lọ́pọ̀ gbàbọ́ mọ́ bá ṣẹ̀ ntá bá fi bu tí ò ní dùn àràn lé. Bá a bá ti rán lé, tó bá délé tó jíṣẹ́, àwọn òbí ẹ̀ náà mọ̀ wípé ìwọ gangan la sún ọ̀nà tí fìyẹ́ ẹ̀ gbọ́pọ̀. So Ajáǹbàdàn sọ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ló send ẹ̀ sí mi. Mo wò ó níwọ̀nba, mo rí i pé láwọn ibì kan ó kí ó pàrọwà fáláàfin, ọ̀rọ̀ Aláàfin káláàfin ó ṣàtúnṣe. Ṣùgbọ́n láwọn ibì kan tó ti gbé gbági, ó ní pé Ṣèyí Mákindé ò lẹ́tọ̀ọ́ láti fìyàn kan jọba, ṣùgbọ́n Ṣèyí Mákindé lẹ́tọ̀ọ́ láti faláàfin jọba, àbí? Sorry is the case. Oríṣiríṣi ọ̀rọ̀ ló sọ. N ò fẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ tiẹ̀, torí wípé ìyànjú lẹ̀dá ń gbà. Ọlọ́run ní pé kí sùn ọ́ta àti pàápàá mo like kéèyàn wà sincere. Ó ti ní ó dúdú ni o, ó funfun ni o, òun ó defend Ọ̀yọ́, òun ó defend àpèrè Aláàfin. Àjẹ́ pé bẹ́ẹ̀ mi ó tiẹ̀ defend Ilé Ifẹ̀, tí n ó defend àpèrè Oòduà, not blindly. Kì í ṣe pé kí n róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀ kí n má lè sọ.
Kàkà kí n róòtọ́ ń rọ́ ńlẹ̀ kí n má lè sọ, wọ́n yà panumọ́ lórí ibẹ̀. Ntọ́ bá máa mú mi tí ń fi sọ̀rọ̀ tí ń ní sòdodo, ń yà panumọ́ lórí ẹ̀. Ẹ yà béèrè pé mi ò sọ̀rọ̀ ń pa ẹni, ń ní dá yín lóhùn. So Ọlọ́run ọba mi ò dá wa bákan náà. Àwọn oríkì tí wọ́n fún Aláàfin Ọládìgbòlú Oníkàpé Ṣìyànbọ́lá, Aláàfin Ọ̀yọ́ nígbà náà, ó láwọn nǹkan tí ń bẹ ń bẹ. Gbogbo ẹ̀yin tá a jọ lọ ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ ńgbà kankan náà, tá a jọ ka jẹ́ ẹ̀fọ́ ọdún jọ, ẹ wá ń pèrè fìdítẹ̀, ẹ jẹ́ n tó rán yín létí àkọ́sórí tẹ́ ẹ kọ́ ńgbà náà. Ikú bàbá yèyé Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú, CMG. Kí ni ìtumọ̀ CMG? A sọ ẹ, kí ni Aláàfin Ọ̀yọ́ ṣe tán fi fún ní CMG? Oyè níjẹ́ bẹ́ẹ̀. Ìlú Britain ni wọ́n ti fi joyè, àwọn British ló fi Aláàfin joyè ọ̀hún. Ọ̀rẹ́ rẹ̀ kan bẹ tí wọ́n ń pè ní Rose, Captain Rose, òun ló fún òun gangan ní wọ́n bá kì í débi kan pé ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì sí ń bẹ lájùlé ọ̀run, Captain Rose ni wọ́n sọ, Captain Rose, Captain Rose ni wọ́n sọ nípa rẹ̀. Náà ẹ jẹ́ ká kọ́kọ́ jọ ka àkọ́sórí yẹn. Ọba Aláàfin Ọ̀yọ́ Ọládìgbòlú, ọba ńlá tí fọba jẹ, ọba alágbàlá afámọ lórí fọ̀dàkún, ó lè náà ń pè bẹ́ẹ̀, oníjìbìtì wọ́n ń pè bẹ́ẹ̀. Tó bá ti gbọ́ afámọ lórí fọ̀dàkún, oníjìbìtì, aláfọ̀ọ́rá, jàgùdà ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹni tí mú nǹkan ó ní nǹkan mọ́ tiẹ̀ ni wọ́n ń pè ní afánilórí fọ̀dàkún. So ọba alájídèwé, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ bọ̀rọ̀ kíní, bàbá sàlámì, ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run, òun náà ni Captain Rose, olówó ládùúgbò, bàbá gbádégẹṣin, ẹni apètèpèrò ká dọwọ́ ẹ̀dẹ̀lẹ̀, ká sọwọ́ ẹ̀dẹ̀lẹ̀, tọ́jẹ́ pé pípele ló tún pele sí i, ọ̀ràn tó sàkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín rín. Bọ́ bá ṣe gúnugún àwo gòkò mórí ẹyin, ikú tọ́pa Ládìgbòlú tí sàláàfin Ọ̀yọ́, bọ́ bá délé tálákà yọ pàparun, á sọ gbogbo lédìlé ahoro. Ikú kò gbẹ́bẹ̀, ikú kò gbọ́jọ̀wọ́. Bọ́ bá sọmọdé ilé a máa mú lọ, bó sì jẹ́ bọ̀rọ̀ kínní alù ní kùmọ̀. Gbogbo ilé agbójì kan fáriwo, ẹ̀bẹ̀ là ń belẹ́dùmarè kó bá ní dẹ́kun ìbànújẹ́, kọjá dúró ṣeun awálé ayé wá ṣe. Ọ̀làdìgbòlú, ọ̀run rè o, kó o má jọ̀ọ̀kùn, kó o má jẹ kòló, ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni kó o má bá wọn jẹ. So ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run náà ni Captain Rose. Kí ló dé? Kí ló mú ọ̀rẹ́ wọn? Kí ló sọ wọ́n dọ̀rẹ́? Ó náà ni pé ńgbà tí ìbò tíjọba ìbò amúnisìn bẹ̀rẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, tàbí ká sọ pé ilẹ̀ Nàìjíríà, ṣe mọ̀ wípé agbọ́mọjó lọ́mọ mojú, bàtà ló mojú àtẹlẹsẹ̀. Àwọn tí bá ń tajà fẹ́ èbó dáadáa ńlẹ̀ èbó ọmọ. Ìgbà tẹ́ èbó dé, wọ́n ń rẹrú, wọ́n ń ro oríṣiríṣi. Ọládìgbòlú Aláàfin Ọ̀yọ́ wà nínú ẹni tí ń tajà fún ọ dáadáa. Gbogbo ìrànlọ́wọ́ tí Aláàfin Ládìgbòlú ń ṣe fún Captain William Rose nígbà náà kì í ṣoore téèyàn ò ní gbẹ̀san fún o. Ajá bàbá ò torí olówó ẹ̀ sọdẹ o. Àwọn wọ̀nyí ni wọ́n ran Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ láti fẹsẹ̀ ìjọba rẹ̀ múlẹ̀, láti lo agbára ìjẹgàba lórí àwọn ọba tó kù lágbègbè Ọ̀yọ́ lásìkò ìjọba amúnisìn. Ṣé ẹ gbàgbé pé mo ní Ládìgbòlú ràn wọ́n lọ́wọ́ lásìkò ogun àgbáyé àkọ́kọ́, ogun àgbáyé àkọ́kọ́ tó wáyé lọ́dún 1914 sí 1918? Now, ṣé ẹ mọ̀ pé láàrin ọdún 1911 sí 1944, òun náà ni àsìkò ìṣèjọba Ọládìgbòlú Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ tí sàláàfin Ọ̀yọ́ ńgbà náà.
Aláàfin Ṣìyànbọ́lá Ládìgbòlù one reign in 1911 to 1944 had a close. Èmi rẹ̀ ṣèwádìí ọ̀rẹ́ rẹ̀ ajẹ́lẹ̀ ń. Mo fẹ́ràn funfun fín. Mo sọ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí yóò fi kún ẹ̀kọ́ tèmi gangan, yóò fún mi láǹfààní láti ṣèwádìí, láti tẹ̀síwájú ìwádìí mi, ìwádìí ìjìnlẹ̀ mi, yóò dẹ̀ jẹ́ kí n mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Had a close and strategic working relationship with Captain William A. Rose, the British resident for the Oyo province during the colonial era. Their alliance was a cornerstone of British indirect rule policy in the region, which helped to restore and enhance the influence of the Alaafin. Key aspects of their partnership include political alliance and influence. Captain Rose supported Ladigbolu in maintaining a dominant position among Yoruba traditional rulers, which helped centralize power under the Alaafin. Okay, kí ni administrative collaboration wọn? Rose worked closely with Ladigbolu to implement colonial policies and in turn láti sẹ̀san oore. Okay, the Alaafin was able to leverage this friendship to strengthen his administrative control. War effort support. During World War One in 1914 to 1918, Alaafin Ladigbolu worked with the British administration, supplying men and food to support the war effort. Wọ́n bá fẹ́ support war effort, sí ọmọ Ọ̀yọ́ wọn ń kó lẹ́ni ń bá wọn ọmọ ìlú mi tán bá lọ kó lẹ́rú, àwọn ẹni ẹlẹ́ni tán lọ kó lé wọn, àwọn ọkùnrin ọlọ́kùnrin tán lọ mú lábẹ́ ìyàwó ẹ̀, àwọn wọn ń kó tí wọ́n fi wọ́n ránṣẹ́ sójú ogun. So CMG, mo wá ní Kennedy tán fi ṣe CMG, tán fi sọ́ di CMG. In recognition of his efforts and collaboration with the British administration, the Alaafin was honoured with the Companion of Order of St. Michael and St. George, CMG, Companion of Order of the Order of St. Michael and St. George title by Sir Hugh Clifford. So now, nbo gangan ni mo wá ń bẹ̀ gan, nbo gangan mo lọ ń bẹ̀ gangan? Kí ni pàtàkì nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀? Ó ní afámọ́ lórí fọ̀dàkún àṣekínni, afámọ́ lórí fọ̀dàkún. Ó túmọ̀ sí gbogbo àwọn oríkì Ọ̀yọ́, ó ní ìtumọ̀ tó pọ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ nù wa ò ṣàkíyèsí. Ó gbingbadú ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé kì í soríkì tó dáa. Báwọn ọmọ Ọ̀yọ́ bá fi ń yangàn, àwọn náà ni wọ́n fà á táyé fi bẹ̀rẹ̀ sí ní kórìíra wọn padà, pé gbogbo ohun tí wọ́n ṣe sẹ́yìn ó yẹ káwọn náà kẹsàn-án rẹ̀. Ìdí ni pé àṣegbé kan ò sí, àṣepamọ́ lẹ̀dọ́mọ ní ń bẹ, àṣepamọ́ ọ̀hún ńlá wa ń wú jáde lónìí. Ó túmọ̀ sí pé àṣegbé kan ò sí láyé, kí kálukú wọ́n sọ́wà wò. Ẹ̀ ń bá lè pàkúrọ̀ lójúkú kọ́ rántí ọmọ ẹ̀. Gbogbo ń tá a bá ṣe, ẹjẹ́ á rántí àsẹ̀yìndè, ẹjẹ́ á rántí ìgbà tá a bá lọ, kí ni yóò ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá lọ tán, àwọn òwò láàfin lẹ̀, kí ni yóò máa ṣẹlẹ̀ sí wọn. Wà very very important. So àkọ́kọ́, ẹ jẹ́ kí n sáré yà ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Tí n bá padà dé, á tẹ̀síwájú. Ẹ ṣé pọ̀, God bless you.
Sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. A tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited.
Fóònù tẹ́ bá rà níbí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbí ẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀, àti Mayfair Roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà níbí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ̀ kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time, 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easybuy, kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nínú iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ní ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípìnlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlèwà, ẹ ò ní jábọ́ o.
Ẹ káàbọ̀ padà. Ọba Aláàfin Ọ̀yọ́ Ọ̀làdìgbòlù, ọba ńlá, ọba tí fọba jẹ, ọba alágbàlá afámọ́ lórí fọ̀dàkùn. Orí ìwò la wá fẹ́ fá báyìí tá a tún fọ̀dàkùn? Kò sẹ́ni tó gbórí ẹ̀ kalẹ̀ mọ́. Àwọn ọ̀já gan tá a fá lórí tá a fọ̀dàkùn, wọ́n ti gbórí wọn sá, wọ́n ti dádé sórí wọn. Gbogbo àwọn wàá jìbìtì tá a ti wù sẹ́yìn, gbogbo àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n rò wípé wọ́n fáwọn lórí wọn fọ̀dàkùn, àwọn náà ti gbadé. Gbogbo àwọn aládùúgbò, gbogbo àwọn aláwòrò tá a fá lórí fọ̀dàkùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti rí i pé yànjẹ ni, àwọn náà ti gbadé. So n tá n fẹ́ lọ́yọ̀ọ́ báyìí, òun náà nífẹ̀ẹ́ àtìrẹ́pọ̀. Báwo làjọṣepọ̀ ó ṣe wà láàrin Aláàfin àtàwọn tó ẹ̀sẹ̀ jọba? Kò sẹ́ni tí ó lọ fẹ́ nìkan, ẹnìkan ò ní lọ fẹ́ nìkan. Àjọ máa gbé Ọ̀yọ́ ni o, Ọ̀yọ́ àti bá o. So and lóòótọ́, autonomous king ìní gbogbo àwọn ọba yẹn jẹ, wọn ò sí lábẹ́ àkóso Aláàfin, but lo and behold, abẹ́ àkóso Aláàfin náà wọ́n sì wà, yàtọ̀ sí alágọ̀ ọ̀jà ti àgọ́ ọ̀jà, torí pé àgọ́ ọ̀jà ó dánfó gedegbe láàyè ọ̀tọ̀. Òun àti Aláàfin ti di alámúlégbè, wọ́n ti di neighbor, neighborhood ni wọ́n jọ jọba sí. Bálàfin bá ń ṣe nǹkan, kó invite alágọ̀ ọjà. Ẹni ọba kunikùlà bá jayé. Wọ́n ní bàbá ìyàwó ọmọ yín lẹ̀ ń bá sùn, lẹ̀ ń bá sùn, lẹ̀ ń bá dàpọ̀ ni. Wọ́n ní à ṣẹ́rọ bẹ̀rẹ̀ làbá ni, ẹni abá sùn tí náà kò ní họ ní lára, ẹni abá sùn tí làá jarun pálù. So ẹni ọba kunikù ńlá bá jayé. Ọ̀rọ̀ sì ti dùn, ẹ̀kọ́ ti lé. Bí wọ́n bá fẹ́ ṣe nǹkan lọ́yọ̀ọ́, odidi ọba 15 ní ọgbàdé sórí.
Eléyìí ò ti wuyì, a nílò láti ránṣẹ́ lọ́sẹ̀ lọ sáwẹ́ káyẹ̀sẹ̀ mọ́ pé ọba Ghandi látògbómọ̀ṣọ́, káyẹ̀sẹ̀ mọ́ ránṣẹ́ sólúbàdàn pé kán wá bá wa ṣẹyẹ sáyẹyẹ. Irọ́ o, orí ìjókòó gan ó ti kún fádé, oríṣiríṣi adé ni ó ti wà ńbẹ̀. So kájọ kọ́mọlùpọ̀ bọ́, Ọ̀yọ́ ó dùn, àlàáfíà ó wọ̀lú Ọ̀yọ́ wá. Kábíyèsí, Your Imperial Majesty, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wùẹ́ to the first, ìgbà yín yóò dẹ̀lú lọ́rùn, ìgbà yín yóò tù wá lára. Ìfẹ́ àtìrẹ́pọ̀ là ń fẹ́ ńlẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo àwọn ọba ló ti nawọ́ ìfẹ́ náà, ti ranwọ́ ìrẹ́pọ̀, kò wá látọ̀dọ̀ yín ńlọ́fà wuyewuye. Bóyá tẹ́ bá gbàgbé àná ńbẹ́yìn Yorùbá náà lẹ́ni, bàbá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ nìkan àbá ṣeré. Àìgbàgbé ọ̀rọ̀ àná ni ó jẹ́ kẹ́ rẹ́ nìkan àbá ṣeré báyìí, ńlọ́jẹ́ kí gbogbo ayé ọmọ sá, ńlọ́jẹ́ gbogbo ayé ọmọ tàdí mẹ́yìn, ńlọ́jẹ́ gbogbo ayé ọmọ fojú mi wò yín. Ìdí ni pé ẹ gbàgbé ògo empire àná. Empire ti lọ, empire ti kú, empire ti sùn, empire ti wọlẹ̀. Ọ̀rẹ́ mi Ajàmbàdàn náà sọ wípé kò sí bá a ṣe ya gẹ̀gẹ̀ ya ọrùn, kò sí bá a ṣe lè yọ empire kúrò lọ́rọ̀ Ọ̀yọ́. Òun náà dẹ̀ agree pé empire ò sí mọ́, empire ò lè ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ṣiṣẹ́, torí wípé ayé ti change. The same thing tí Àkàndá ọ̀rọ̀ Awíkonko ti sọ sẹ́yìn làwọn ọmọ Ọ̀yọ́ náà ti agree sí one after the other, bó tiẹ̀ jẹ́ pé wọn ò lè sọ direct bí tọ́dọ̀ mi. Ẹ̀ ń bá wa ní lọ́kàn wípé Àkàndá ọ̀rọ̀ Awíkonko ó ń rí Aláàfin fín ni, ó ń rí Ọ̀yọ́ fín ni, ó ń bú Ọ̀yọ́ ni, bàbá ńlá ẹni tó kórìíra yín ni o, torí pé àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀ wípé mo fẹ́ràn Aláàfin dénú dọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ṣe, ìpenisákìyèsí ni. Ọ̀nà tẹ́ ẹ fẹ́ kó gbà wá ni ò lè gbà wá. Ọ̀nà wo lẹ fẹ́ kó gbà wá? Bóyá kí n kọ́ bíi lẹ́tà kẹ́ ẹ sọ sínú dustbin, bóyá kí n text ẹ̀ bíi text kẹ́ ẹ fojú commonize ẹ̀. Ṣùgbọ́n lọ́nà bí mo ṣe gbà sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó gbọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó yé. Wọn ò ríbi sọ pé arákùnrin ọ̀hún sọ bẹ́ẹ̀ nígbà náà, ẹ̀yin lẹ gbà. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wípé mo fẹ́ràn yín gan. Bọ́mọ ìyá méjì bá wọ̀ yẹ̀wù, yóò bá ní bàbá fi gígọ́mọ ìyá ẹni lójú, ọba kan ò ní bẹ̀rù ẹni. Òótọ́ ọ̀rọ̀ lájọ bára wa sọ. Òótọ́ ọ̀rọ̀ sì ré kì í dùn bí ìwọ ní rí máa ń korò ni. Nǹkan tó fanu. So gbogbo ń tá a ti sọ sẹ́yìn, òun náà làwọn èèyàn náà sì ń padà sọ. Ilé tí jòdòdó pé áá, ọmọkùnrin sòótọ́, ó sòdodo ńgbà náà. Well, kò sí ní tá a fi ṣubú ẹnìkankan ṣe o, kò tí ẹ̀ sẹ́ni tí ó ṣubú lágbára Ọlọ́run. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, gbogbo àwọn tí wọ́n fi jọba yẹn, jokes apart, láti boost morale yín, láti establish authority yín ńlọ́wà fún. Ẹni tó bá fẹ́ jẹ́ leader, dandan ni kó lọ́mọ ẹ̀yìn. Ẹni tí ó bá ti lọ́mọ ẹ̀yìn ò lè lead. Ta ló fẹ́ lead? A lè lead apolẹ̀, èèyàn ò lè lead àga lásán. Àwọn èèyàn kan lá lead tán fi mọ̀ pé wá láṣíwájú. Kẹ́ ẹ̀ tó já síwájú lọ́yọ̀ọ́, ẹ̀ láwọn ọba kéékèèké tẹ́ ẹ lè máa pè ránṣẹ́. Kò sí nínú wọn tí ó fọwọ́ padà Aláàfin lójú ńgbà téèyàn ò ní jọsẹ, téèyàn ò sì ní jẹ́wọ́. Àwọn náà mọ position Aláàfin. Position Aláàfin ọ̀tẹ̀tì kò yẹ kúrò. Gbogbo wa la fẹ́ràn position Aláàfin, gbogbo wa la ń promote ẹ̀. Nǹkan tá à ń sọ ni wípé àsìkò tá a gbéraga kọ́ leléyìí, àsìkò tá a sọ wípé èmi làgbà, ìwọ làgbà kọ́ leléyìí. Èmi làgbà, ìwọ làgbà kì í jẹ́ kí létí baálé bá gbé pọ̀ ogún gééré baálé ti pọ̀. Gbogbo èmi mo fún lágbájá ńlẹ̀, ìmọ̀ ń bí ìyàn nú. Kẹ́nìkan wá sọ pé òun ló fún daddy mi ńlẹ̀ nísìnyí, màá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé àǹsó àti kí tún wá ni ìgbà tẹ́ ẹ fún wọn ńlẹ̀ ńkọ́? Ṣé wọn ò lówó àtira ni àbẹ́yìn lẹ fún ẹ ti fún ẹ ti fún wọn náà nu kí lẹ́jọ́? Adélábù ta panlárí ìtàn lé gbogbo eléyìí. Akandọ̀rọ̀ Awíkonko, ọ̀rẹ́ ajẹ́lẹ̀ pàtàkì sí ń bẹ lájùlé ọ̀run ló gbé mi wá o. Olówó ládùúgbò bàbá Gbádégẹṣin afámọ́ lórí fọ̀dàkùn kọ́lọ́ wọn ṣàánú wa. Kò sẹ́ni tẹ́ fẹ́ fá lórí tẹ́ fọ̀dàkùn. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 9.
904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, ájú wa ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.